Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. Ẹ good morning, ẹ kú ojú ọjọ́ bí ọjọ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ pẹ̀lẹ́ o. Ohun kan tí mo sáré ní kí n gbé sétí gbọ̀ wá báyìí ni pé, ṣé mọ̀ pé a sọ fún wa pé olórí Rónkẹ́, ó ní ó bẹ Naomi lọ́wọ́ ẹ̀ pé kó wá lọ bá òun gbàdúrà fún ẹ̀gbọ́n òun. Ọlọ́run dè wá gbàkóso. Ó gba ọwọ́ Naomi láti ṣiṣẹ́ ìyanu. Òkú tó ti kú, ó jí dìde. Wọ́n ní láti ìgbà yẹn látàná yẹn, wọ́n ní kí ẹ wá wo àpọ́nlé, àpọ́nlé ní ilé wọn nígbà tí tó ti ṣe iṣẹ́ ìyanu yẹn fún ẹ̀gbọ́n. Wọ́n ní kí ẹ wá wo orin, orin, orin ọpẹ́, orin ìyìn tó bẹ̀rẹ̀ sí ní praise Naomi ní kíkankíkan pé kò wá tán síbẹ̀. Wọ́n ní bí àtìgbà tí Naomi ti padà sí ààfin, wọ́n ní bó ṣe délé ní Rónkẹ́ tó bẹ̀rẹ̀ sí ní polówó, tó ń pè, tó ń jó, tó ń yọ̀, tó ń pe oríṣiríṣi èdè pé ẹ wo ẹni tí àwọn sọ wípé káwọn lọ ṣe ìjàmbá fún. Àṣé òun ló máa padà wá ṣe wọ́n lóore. Àṣé òun ló padà, òun ló tún máa padà láti wá gbà wọ́n là kúrò nínú iṣẹ́ ibi wọn. Láti èní lọ, òun ò ṣiṣẹ́ ibi mọ́ sí Naomi o. Láti èní lọ, òun máa pọ́n Naomi lé. Ṣé marriage tán náà fẹ́ ṣe pé òun ti yọ̀ǹda. Torí marriage yẹn ni gbogbo wọn ṣe ń dìtẹ̀. Wọ́n tún dìtẹ̀. Wọ́n tún ní, wọ́n ní queen yẹn, ó lóun ti dá àṣẹ. Ó ní kò tí ẹ sẹ́ni tó bá bẹ́ẹ̀ du queen mọ́ ní ìṣojú òun nínú ààfin yìí o. Ní kíní o. Pé ṣe ló, àwọn olórí dẹ̀ lànà wọ́n ń wo Naomi. Ẹ̀ wọ́n ń wo Rónkẹ́ pé ìtumọ̀ eléyìí. Ṣé kìí ṣe pé àfiṣe ni? Gbogbo bá àwọn ṣe plan tán sọ pé àwọn fẹ́ ṣe ìjàmbá pẹ̀lú olórí Rónkẹ́. Ní Rónkẹ́ wá separate ara rẹ̀ pé kí ni nǹkan tí Rónkẹ́ ní lọ́kàn tó fi ń ṣe kátikàti, àbí ṣe pé bóyá ojú ẹ̀ ń pa kànnàkànnà àbí orí ẹ̀ ò pé. Ẹ̀hẹ́n, àwọn ọmọ ogun Naomi tó ti ń mú wọn. Ó ti mú Rónkẹ́. Wọ́n sọ náà pé Rónkẹ́ ò dúró lásán. Naomi ò dúró lásán. Ó ti mú Rónkẹ́. Ogun ẹ̀ ti mú Rónkẹ́. Ó ti tẹrí Rónkẹ́ ba. Ó ti win ní Rónkẹ́. Kíní kan. Wọ́n bá ní, wọ́n bẹ̀rẹ̀ sí. Wọ́n ní kí Rónkẹ́ gbẹ́nu sọ. Rónkẹ́ ní láyé kóun gbẹ́nu sọ̀hún. Ó ní Naomi bó ṣe wà yẹn, kò sí nǹkan tí Naomi fẹ́ ṣe ní ààfin tó máa tún bínú ẹ̀. Òun máa máa forí balẹ̀ fún, òun máa máa pọ́nlé, òun máa máa ṣe gbogbo ẹ̀. Ẹni tó gba àǹtí òun là, ẹni tó jí àǹtí òun, ẹni tó mú inú òun dùn. Pé só òun ìbá máa sunkún sí. Ẹ̀yin wá sọ pé kó wá, òun ò lè fi ibi sólóore o. Ó ní kí gbogbo wọn tẹ etí wọn kan gbọ́ pé òun ò lè ever fi ibi sú olóore torí olóore òun ní Naomi. Ah, kóun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Naomi èèyàn Ọlọ́run ni. Onínúure ni. Pẹ̀lú gbogbo àdúrú nǹkan tí òun ṣe fún Naomi ní ààfin, Naomi wá kọjú sí òun. Ó dẹ̀ ràn òun lọ. Òun kàn sọ fún un lọ́jọ́ ọ̀sẹ̀, inú ẹkún lòun wà tóun sá wá. Tẹ fi tì mọ́ta. Ìta tẹ́ ti mọ́ ibẹ̀ pẹ̀lú gbogbo nǹkan burúkú tó ti ṣe fún un. Òun dẹ̀ ń bọ̀ láti ọ̀dọ̀ family house wọn pé òun wá bá Naomi ní ààfin. Ọlọ́run dẹ̀ wá ṣe òun bá ní gate. Ó ní, "Ah, gate ló wà, kí ló dé wo? Kì í tiẹ̀ ṣe yẹn. Kì í ṣe yẹn gan ni, torí òun ti mọ mission àwọn tó yẹ mission nǹkan tí Naomi fi wà ní ẹnu gate. Pé therefore pé kì í ṣe yẹn lòun bá àwọn yìí máa yanjú ẹ̀. Pé Ọlọ́run ló ní kí òun sọ gbólóhùn ọ̀rọ̀ kan fún Naomi tí Naomi dẹ̀ gbà fún òun. Ah, pé kò sí nǹkan tí Naomi tó máa ṣe, tóun lè ṣe sí Naomi báyìí. Gbogbo yín pátápátá, olúkálùkù ti go on his own, on her own, pé òun ti dúró dúró pé Naomi lòun dìbò fún. Naomi lòun máa máa bọ̀ ọ́. Naomi lòun máa máa forí balẹ̀ fún. Hey.
Pé kì í ṣe kékeré nǹkan tí Naomi ṣe fún àwọn onídìílé àwọn. Pé kán lọ wo ẹ̀gbọ́n òun tó ti kú tán. Tó sọ pé kò mí mọ́, pé wọ́n fẹ́ gbé lọ sí mọ́ṣúárì. Ni Naomi bá bá wọn jí dìde. Ẹ̀gbọ́n òun ò sí mọ́ṣúárì o. Ẹ̀gbọ́n òun ti wà okay o. Ayọ̀ ńlá wà nínú ààfin ẹ̀, wà nínú ilé àwọn báyìí, báyìí, báyìí. Nítorí Naomi ló jí òkú àǹtí òun dìde. Pé kì í ṣe kékeré o. Wọ́n ní bí àwọn olórí ṣe wá ní, pé Rónkẹ́ ti gbàbọ̀dé o. Rónkẹ́ ti gbàbọ̀dé. Rónkẹ́ ò tiẹ̀ fẹ́ kí àwọn ní nǹkan kan láti sọ. Ah, Rónkẹ́ ní you people are your own o. Òun kẹ̀, òun ti bọ́ lọ́hùn dúró, òun ti bá. Wọ́n ní ṣe ni kábíyèsí wa ń wòran pé, ń gbọ́ Naomi, ń bo lo lọ, ń bo lo lọ. Wọ́n ní kábíyèsí, Rónkẹ́ wá ta pẹrẹpẹ o. Pé kábíyèsí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ṣèbí ṣojú pé ẹ sí nílé. Òun tó bá Naomi níbi tí ó ń ro gbogbo nǹkan tí àwọn olórí àbí kó ń padà sí Àkúrẹ́ àbí kó ń ṣìgbà tó lóun dúró dè. Pẹ̀lú ìbínú tó wà níbẹ̀ kò tún bínú sóhun, ó tún tẹ̀lé òun. Ó lè yàn bí Naomi pé òun ò lè rí, òun ò rí rí. Pé Naomi, kò sí nǹkan tí Naomi máa ṣe fún òun tó máa dùn ún. Mo ní àmín o, lórúkọ Jésù jọ̀ọ́ Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Èṣù ò tún nílò, àwọn olórí ò tún ní lọ, wọn ò tún ní lọ fi òtúmọ̀ pọ̀ láti tún fi pe orí ẹ̀ sí, fá orí ẹ̀ again o. Wọ́n máa lọ fi fá orí ẹ̀ tún fágbọn again o. Kó má tún lọ change o. Bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ni kó rí o. Ó kàn yẹ pé Naomi fún rẹ̀. Naomi fún rẹ̀. Ah, Ọlọ́run nìkan nítorí a gbọdọ̀ ẹ jọ. Ẹ má yẹ kí a máa sọ nǹkan tí ò yẹ látẹnu wa sí Naomi mọ́ o. Ènìyàn ọ̀tọ̀ ni o. Ọlọ́run ló mọ bó ṣe dá wa sáyé. Ọlọ́run, iṣẹ́ Olúwa ló ń ṣe. Wọ́n nígbà tí Naomi, tí Rónkẹ́ wá pe Naomi ní géètì ẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tó ní Naomi sọ? Ó ní, ó ní òun wá sọ pé iṣẹ́ bàbá máa lè léyìí. Tóun bá kọ̀ tí ò ṣe, wá jẹ́ pé iṣẹ́ bàbá òun ni ó máa lọ fi falẹ̀. Pé iṣẹ́ tí bàbá òun rán òun pé òun á lọ jẹ. Pé just nǹkan yẹn ṣá ni Naomi kan rò pé, ẹ jẹ́ kí n lọ jíṣẹ́ bàbá mi. Pé tó bá pé ó wo ti ara, tẹ̀mí ara bá ń lò yìí, ó máa ní láyélé, ẹ̀yin tẹ ṣe báyìí fún mi, ẹ̀yin tẹ ṣe báyìí fún mi. Ó ń pẹ́ kí àǹtí ẹ̀ tó kú, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Wọ́n ní Naomi ò fi kan pé méjì. Ó ní iṣẹ́ bàbá òun, ó di dandan òun gbọdọ̀ jẹ. Torí ẹ̀ náà ṣe sọ pé ẹni tó rán ni níṣẹ́ là ń bẹ̀rù. A kì í bẹ̀rù ẹni tí a fẹ́ lọ jẹ fún. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ó lágbára. Wọ́n ní olórí Mariam ṣe sọ, olórí Rónkẹ́ ní òun ò ṣe jàǹbá fún Naomi mọ́, òun ò bá yín ṣe jàǹbá Naomi mọ́. Láyéláyé, Naomi ni òun máa máa gbèjà kọ́lọ́un jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Lórúkọ Jésù. A ní gbogbo àwọn ọ̀tá Naomi pátápátá, gbogbo wọn náà máa ronú pìwàdà. Tọ́ dẹ̀ máa bá Naomi ṣe ọ̀rẹ́. Instead tó máa fi máa bá jà, wọ́n kàn máa rí pé Ọlọ́run kan máa turn ìjà tó fẹ́ bá Naomi jà. Ó máa turn ẹ̀ sí rere. Ó máa turn ẹ̀ sí àlàáfíà. Ó máa turn ẹ̀ sí nǹkan tí Naomi fẹ́. Torí Naomi bó ṣe wà, ó fẹ́ kí gbogbo wọn kan wà ní ìrẹ́pọ̀, kán jọ máa jó, kán máa yọ̀, kí inú wọn máa dùn. Torí Bíbélì sọ fún wa, ó ní òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Bẹ́ẹ̀ ni. Naomi fẹ́ kí gbogbo wọn kan ronú pìwàdà. Kí ìlọsíwájú, kí ó máa bá olúkálùkù wọn ní ààfin. Ẹ̀yin èèyàn mi, ohun mo ní kí n gbé wá sí etí ìgbọ́ yín o. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.